In Scripture as fallen angels who joined Satan in his rebellion. In fact, this topic today is the twin topic to what we treated at our last workers' meeting. The which sorcerers also. So it is twin to that because they move alike. So as I said, that demons are identified in Scripture as fallen angels who joined Satan in his rebellion. They follow Satan, doing evil, wreaking havoc. They have limited power, and they are like Satan that have already been defeated. That could be seen in Colossians chapter 2, verse 15. Colossians chapter 2, verse 15. And when we are talking about possession, we can easily say a territory under the rule of another country. Dictionary meaning. A territory under the rule of another country. That is, my territory gets to that area. I'm the one in charge of that place. I'm the one in charge of this. So that is what you call a territory. A geographical location under a certain ruler. So according to the author of this book, The Battle is God, Demonic possession is Satan's enslavement to humanity. Satan's enslavement to humanity, either by demons or unclean spirits. He went further by giving us differences between possession and wages or consequences of sin. There are differences between these words. Sin gives Satan power to deal with someone as if one is possessed. What I mean is that sin can enslave one. The wages of sin, Bible call it death. So sin can empower Satan to deal with one. Yet it's different from possession. But possession will change one's attitude. Let's get from that place now. Possession will change one's attitude to the point of noticing some satanic manifestations in their lives and unusual display in his or her attitudes. That is where possession is taking place. Though these are various in some parts of the world and in the ethnic groups. To Africans, demons are dwelling in different places, such as in human beings. Satan máa ń gbénú ènìyàn wá sọ pé, in fact, it's common in C&S and even in many places. Even the deliverance ministers will understand this message too, that demons dwell in man. Such as wọ́n sọ pé ó ní ọkọ ọ̀run. Wọ́n ní ọkọ ọ̀run ló ń dààmú ẹ̀. Kò jẹ́ kó rí, kò jẹ́ kó ayé kó gbádùn ẹ̀. Kò jẹ́ kó lọ́kọ. Ọyọ́ fi ṣe kíní kan, wọ́n ní ó ní ọkọ ọ̀run. Bó ṣe ní ọkọ lọ́wọ́, obìnrin náà máa ń ní ìyàwó ọ̀run. Very, very important. Tó bá súnmọ́ C&S, I understand ohun tí mò ń sọ dáadáa. And our deliverance ministers, they will understand what I'm saying. Àbí àwọn counseling ministers, easily you can decode what is happening. Then ẹ tó bá wo cassette Mount Zion, The Captive of the Mighty, a rí the power of ọkọ ọ̀run on the ìyàwó tó wà láyé. Praise the Lord. There was a deliverance some time ago. In the part of delivering the sister, ọkọ ọ̀run ẹ̀ wá ń disturb rẹ̀. And he was speaking, she was speaking, wípé ẹ ò lè gbà wọ́n lọ́wọ́ ọkọ ọ̀run. Wọ́n níta lọkọ rẹ̀, ó ní olóyè. Olóyè ebo ló bá dárúkọ ẹ lórúkọ ẹ̀ ò bá jọ orúkọ àwọn aráabí. God opened her eyes to see.
Let us know what is happening. The next thing, the person that was coordinating the program just say, "Ah, ṣé o ní ìhòòhò yìí ló pè lọ́kọ rẹ? Kí ló dàbí ṣe ìlẹ̀kẹ̀ tó fi pè ní olóyè? Kí ní kókò, kí ní straw kókò yẹn, kókò yá, kí ní straw tó dé yẹn?" They cut it and wọ́n dẹ̀ fi okùn sáàárín ẹ̀, òun ní ìlẹ̀kẹ̀ tó gbé sọ́rùn. You see, so ọkọ ọ̀run is part of it. Ẹ̀mí èmèrè ńkọ́? Ẹ̀mí èmèrè tó bá ṣe kọ̀rọ̀ bí eléyìí, wàhálà tó dé mẹ́lẹ̀ wàhálà. Ẹ̀mí èmèrè is also a demonic possession. So it dwells in human being. It dwells in trees, inú igi. I was in a place some time ago. Wọ́n náà sọ wípé wọ́n ní àfáà yẹn wá sínú ìlú yẹn. Wọ́n wá sọ wípé àwọn igi kan gbàbọ̀dẹ̀ nínú ìlú, wọ́n nílò láti gé. And physically like this, openly like this, he went to some trees in one area. Wọ́n dẹ̀ ka àwọn kíní wọn, dẹ̀ they said, ìgbà tí ìyẹn ṣẹlẹ̀ mi ò rí, àwọn àmì ò tí débẹ̀ ìgbà yẹn. They said, ó ka kíní yẹn, ìkòkò ó jáde nínú igi yẹn, full of blood. Ìkòkò jáde nínú igi yẹn, full of blood. Then when they dip hands inside it, every gbogbo náírà tó láti ọ̀tọ̀ tó lọ́wọ́ káórì títí dé orí ₦20 Múrítàlá tó pípa ìgbà yẹn, everything was there, fresh inside the blood before they cut the tree. So wọ́n ti wá gé igi yẹn balẹ̀ kí n tó débẹ̀. The position of ìkòkò nínú igi yẹn, ó jẹ́ bí pé ìkàdí, ẹ mọ̀ ẹ bá pè ní ìkàdí ìkòkò tó máa gbé ìkòkò lé lórí, ó jẹ́, that means that thing ó pẹ́ tó ti wà ń bẹ́. Then I saw one also. There was one man, we call his name Matas. Igi ló máa rẹ́, ó máa rẹ́ igi. This man, ó rẹ́ igi oṣè kan. Ṣé ẹ̀wọ̀n tó fẹ́ rẹ́ igi tó tóbi? Wọ́n á gé nísàlẹ̀, wọ́n á gé bẹ́lẹ̀, kó lè yọ tàrí yẹn kúrò sódà kí ní alẹ́ continue. Ó yọ kíní yẹn, ó gbé bọ́ọ̀lẹ̀, kó gbé sílápá bí kíní yẹn dìde nílẹ̀, ó lẹ̀ tàdí padà. What a mystery. So to the Africans. So demons dwell in trees. They dwell in pawpaw. They dwell in bananas. In iroko trees. And inside in bamboo. And so on, like that. They dwell in waters, rivers, at different junctions. They dwell in marketplaces. They dwell at junctions. In fact, Ephesians chapter 6, verse 12 pointed us to where they dwell. Wípé wọ́n wà lójú òfurufú and at different places. So, demonic possessions, they have, in fact, Book of Daniel let us know that they are in regional areas. Eh? They are territorial spirits. Wọ́n ní position. Eh? Ìwọ ló wà ní charge bíi sí bíi wọ́n táwọn tó àpò díẹ̀ àpò díẹ̀. Mo gbàdúrà yìí pé agbára òkùnkùn ní borí ẹ̀mí wa. Biblically, brethren, the word possession was not used directly, but words that are synonymous to it were used in many places in the New Testament. The word possession was not used, according to the author, was not used directly in the Bible, such as having a demon. That statement could be found in the Bible. Being troubled by a demon could be seen in the Bible. Having unclean spirits could be pointed out in the Bible. So all these things are channel to demonic possession. One thing about it is that the moment the spirit enters, it takes charge. That's one thing about it. The moment demons enter into one's life, it takes charge. It takes control of one's will. The person will not be so herself. Again, it begins to lead. It begins to direct. That could be seen in the life of King Saul in 1 Samuel chapter 16, verses 14 to 23. Ní kété tí ẹ̀mí Ọlọ́run fi sílẹ̀, somebody said something and it is the truth. Wípé The moment the Spirit of the Lord leaves you, something must take charge. That's how we call biomass. Scientifically. And ní inú yẹn, something must occupy it. That space, something must be there. So either you belong to God or something else dwells in one. So King Saul, nígbà tí ẹ̀mí Ọlọ́run kúrò ní ayé rẹ̀, ẹ̀mí òmíràn ó ti kí ni o, ó take charge. And the next thing is misbehaving. The next thing is the spirit began to mislead him. No wonder the